Níwájú rẹ lónìí. Bàbá, lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. Bàbá tọ̀ wá lórúkọ Jésù, Olúwa nà wá gbára wa gbá ńlá sínú ayé wa lórúkọ Jésù, Olúwa nà á sínú ayé nìkan lórúkọ Jésù, Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀, Olúwa nawọ́ ìdáǹdè rẹ̀, fi ògo àti ẹwà rẹ̀ hàn. Ẹ̀ka ayé lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa, fún ààbò tó péye. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá yìí, ètò pọ̀ nípa tá a gba èyí tí ó fi wá sílẹ̀ fún ìgbà kan rí, ọba tí ò jẹ́ kójú tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí torí pé ó jẹ́ agbára fún wa, ó jẹ́ bí ìsádi àbí bí ààbò fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ lẹ̀ ọba tó ń bá wa ṣe, ọba tó ń bá wa gbẹ́rù wa láyé, ọba tó jùjú tù wá, ọba tó já lulẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun o, Jésù mà ṣeun o, akọ́dá ayé mi ó mà ṣeun, Ọlọ́run gbàlà ó mà ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá ìtújú gbogbo oore ọ̀fẹ́ lọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú, àánú Ọlọ́run tó pọ̀ bí yanrìn lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ ńkọ́. Ó jẹ́ Ọlọ́run fún ọ, ó jẹ́ alágbára fún ọ. Tó bá wọn nírò, bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun, pé Jésù ṣeun, alágbára ayé mi ó ṣe, Ọlọ́run tó pọ̀ nípa gba ó ṣe. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kó o ṣe o, ọba tó má mi gbẹ́rù mi gbogbo, ọba tó ìdójú tì mí. Bẹ́ẹ̀ kó fi gbogbo ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó mà ṣe é. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó mà ṣe é. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó mà ṣe é. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe é. Ọlọ́run tó pọ̀ nípa tagbára lọ́wọ́ ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe é. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ohun tó ṣe nínú ayé rẹ ó kọ yọyọ. Ohun tó ṣe nínú ẹbí rẹ ó kọ yọyọ. Ọba tó ìjójú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe. Ọlọ́run ìwòsàn ó mà ṣe é. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ lógo. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ lógo fún àánú. Ó ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Lórí ayé mi ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó mà ṣe. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ju ojúlẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣe, ọba tó ń kó ọyọ ní gbogbo, ọba tó ń pa ẹ́ mọ́ tẹbí tará tilétilé. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe o. Jésù ó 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 ṣe o. Ẹlẹ́rù ni yóò máa ṣe. Ọlọ́run tó pọ̀ ní káságbá ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ò bá fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe ní gbogbo ọ̀nà mo gbé ọ ga. Ní gbogbo ọ̀nà mo fi gbogbo ọpẹ́ fún ọ. Gbogbo ọlá àti ògo jẹ́ tìwọ Jésù. Gbogbo ìyìn ńkọ́, ìwọ Ọlọ́run ló ní. Mo ẹ ò yá dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó lóhun gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Jésù ṣé o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ṣe. Olúwo ṣé o. Olúwo ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o.
Bó dẹ̀ ṣe ń dúpẹ́, mo fẹ́ kó yìn ín tọkàntọkàn. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o, ó ṣé ẹni tó tóbi jù bàbá. A dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí o. Ṣé o ṣé bàbá, o ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí o. Ṣé o, o ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o, mo gbé ọ̀gá bàbá o, o ṣé bàbá mi, dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o, o ṣé bàbá mi ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ọba tó ń ṣe gbogbo nu gbogbo. Kábíyèsí rẹ o. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé sẹ́. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà sẹ́. Ìwọ lọ́ba tí kò ní ìpẹ̀kun, ọba láéláé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà o. Ìwọ lọ́ba tí kò ní ìpẹ̀kun, ọba láéláé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Dúpẹ́sẹ́ kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Olódùmarè, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ Rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó ṣí ọkàn rẹ pa ibi tó wọn, kó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, kó sì fàǹfààní jẹ́ alábùkún fún ọmọnìkejì rẹ. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Alágbára gíga, o mà ṣe. Alágbára gíga, o mà ṣe. Asọ̀rọ̀ ẹni dayọ̀, o mà ṣe. Ọlọ́run, o mà ṣe. Lórí ilé mi, o mà ṣe. Ayérayé, o mà ṣe o. Lórí ọmọ mi, o mà ṣe. Lórí ẹbí, o mà ṣe. Lórí ará, o mà ṣe o. O mà ṣe. Ọlọ́run, o mà ṣe o. Ó fẹ́ kó dúpẹ́. Ó ṣe, ó ṣe, ó ṣe o. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ti ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ti ṣe fún mi. Ohun ayé kò lè ṣe o. Bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ṣe ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Olúwa ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Jésù, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, on that Showers of Blessing, I receive a text that is not working. I don't know. If you're on Showers of Blessing app, can you just say amen? Let me see if the line is clear or it's not breaking. I just want to confirm that we are not missing anything here. If you're on Showers of Blessing app, I want you to say amen. If you're on Showers of Blessing, that means Spreaker, say amen, amen. Let me know quickly. Hallelujah. Hallelujah. If it's, I believe it's working. Somebody say it's working. Maybe you should check your sign. It's working. Hallelujah. Ẹ ká sọ fún Ọlọ́run. Ah, bàbá o ṣé o. Bàbá o ṣé o. I will. Bàbá o ṣé o. Jésù o ṣé. Ó ní Jésù ní bàbá sẹ́. Aráyé, ẹ bá mi dúpẹ́ o. Bó ti ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Àti ní Jésù ní bàbá. Aráyé, ẹ bá mi dúpẹ́. Àti ní Jésù bàbá o. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbó ojúlé bàbá ló di ààbò mi. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Àti ní Jésù ní bàbá. Aráyé, ẹ bá wa dúpẹ́ sẹ́. Àti ní Jésù ní bàbá o. Ìfòyà wa ti sá lọ. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ó láyé àti àtẹ̀kùn rẹ̀ o níkàwọ́, kó má sọ ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé ńlá kẹkùn rẹ̀ níkàwọ́, ó má sọ ohun tí kò lè ṣe, kò sóhun tó gbé wá lónìí. Alágbára lọ́lọ́run mi. Ó yẹ sọ bẹ́ẹ̀ sẹ́.
Wá sẹ́tọ̀ Ọlọ́run ò lè yanjú? Kí ló ń dààmú ayé ènìyàn láyé kí Ọlọ́run ò lè mú kúrò? Alágbára níṣẹ́ ò Olódùmarè ni. Jésù, àkọ́dá ayé, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin ohun gbogbo, Ọlọ́run ni, alágbára ni, àtẹ̀rábà sátàlíà, ẹlẹ́rù ní ìníṣẹ́, Olódùmarè ńlá, akọ́dá ayé, Jésù, àpáta ńlá, àdàràbàtà yàgàbà, àpáta téyìn ò lè kọlù. Ó yá, ẹ̀ tó kọ́ yóò lọ, ẹ̀ tó kọ́ yóò lọ lúlù. Ó yá o, alágbára lọ lọ́rùn wa o, ogun èṣù gbé. Alágbára ní Jésù mi, ọ̀pọ̀rákàtà yàbá, ọba tó dáyé àtẹkùn rẹ̀ o, ìkàwọ́ ó máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ni ó, alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù mi sẹ́ o, ọba tó dáyé àtẹkùn rẹ̀ o, ìkàwọ́ ó máa sọ ohun tí kò ṣe torí ṣe. Gbogbo ìbàtà ìyà, gbogbo bàtà ṣe títáyé wáyé rẹ, kó Ọlọ́run kó bọ̀ dànù. Gbogbo ìṣìjú ayé rẹ kó kúrò lórúkọ Jésù ni. Gbogbo ọwọ́kọ́wọ́ kó fàyè rẹ sílẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ àṣetì kó kúrò, ọwọ́ àmúbọ̀ ó yá kó kúrò. Rákàtàlí àgàbàkàtàyà kàtàyà kàtàyà. Gbogbo táyé dàbò ayé rẹ sẹ́, gbogbo tó bo ògo mọ́lẹ̀, ó yá kó kúrò ní orúkọ Jésù. Gbogbo tó bo ògo ayé rẹ mọ́lẹ̀, ó yá kó kúrò lórúkọ Jésù. Gbogbo tó bo ògo iṣẹ́ rẹ mọ́lẹ̀, ó yá kó fàyè rẹ lẹ̀. Ó yá, alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù mi o, ọba tó dáyé àtẹkùn rẹ̀ o, ìkàwọ́ ó máa sọ ohun tí kò lè ṣe. Ó yá, ó yá o, alágbára lọ lọ́rùn mi, Jésù níṣẹ́. Alágbára ní Jésù mi bàbá o, ọba tó dáyé àtẹkùn rẹ̀ o, ìkàwọ́ ó máa sọ ohun tí kò lè ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé kò sí ohun tó lè ṣe, kò sí ohun tí ò lè ṣe. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ní ṣe fún Ọlọ́run. Kò tún ṣe fún Ọlọ́run nìkan, ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó bá gbàgbọ́. Mọ̀ náà pé tó bá ti gbàgbọ́ nù àdúrà yìí, á ṣe ṣe fún ọ. Gbàgbọ́ pé gbàgbọ́ tó bá ti gbàgbọ́ nù àdúrà yìí, wàá rí ògo. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́ kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo àbàwọ́n. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ kó ṣe ọkàn ẹ̀ pa mi tó wáyé. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́ kó gbogbo ẹ̀ṣẹ̀, kó mú gbogbo àbàwọ́n kúrò, gbogbo àmì àṣetì, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń dá eré dúró, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń fare sẹ́yìn inú ayé ènìyàn, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí yẹn lọ, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí orun ògo ní orúkọ Jésù. Ohun tó ń dá ògo dúró, ohun tó gbogbo ẹ̀ṣẹ̀ tí ń dá ògo dúró, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Mazikatali kapa, masiketeliawa, malipredokapa, masikatalia, masototolia, maseketaya. Oya oya, ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ni mo pè é, iná mi máa gbé mi ró o, fún mi àtàrà rẹ̀ wẹ̀wẹ̀ o. Gbogbo ikú ti di tẹ́mọ̀lẹ̀, àyìn bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ní ẹgbẹ́ o, iná mi máa gbé mi ró o, fún mi agbára ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀wẹ̀ o. Gbogbo ikú ti di tẹ́mọ̀lẹ̀ o, àyìn bàbá lógo. Mo béèrè fún ẹ̀jẹ̀ ńlá, ẹ̀jẹ̀ tá ta lórí igi àgbélébùú, ẹ̀jẹ̀ tí ń wẹ àbàwọ́n dànù, ẹ̀jẹ̀ tí ń wẹ àṣetì dànù, ẹ̀jẹ̀ tí ń wẹ ọwọ́ àmúbọ́ dànù.
Lórúkọ Jésù, mo béèrè fún ẹ̀jẹ̀ náà lọ́wọ́lọ́wọ́. Olúwa, dẹ̀ ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ tó ta lórí àgbélébùú, ẹ̀jẹ̀ tí ń mú ogun kúrò, ẹ̀jẹ̀ náà basata tàtàtà masototolikalia masototolia matotolikaba. Ọmọ onírò tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Oyè òró tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Ó yá, sọ bẹ́ẹ̀, ló tẹ̀jẹ̀ rẹ o, Jésù dá mi láre. Oyè òró tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Ó yá, sọ bẹ́ẹ̀, ló tẹ̀jẹ̀ rẹ sẹ́, Jésù dá wà láre. Ó yá, ló tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Tọmọtọmọ, ló tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Ó yá, òró tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Àdúrà ní ló tẹ̀jẹ̀ rẹ o, Olúwa dá wà láre. Ṣé ló tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Gbàdúrà, ó ní ló tẹ̀jẹ̀ rẹ o, Jésù dá wà láre. Ṣé ló tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Ó yá o, ó ní ló tẹ̀jẹ̀ rẹ lọ́wọ́ olùfisùn dá wà láre. Ṣé ló tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Ó ní kò gbàdúrà, ó tẹ̀jẹ̀ rẹ, ó ní Jésù dá wà láre. Ṣé ló tẹ̀jẹ̀ rẹ, Jésù dá wà láre. Tọmọtọmọ, ó ní kó tẹ̀jẹ̀ rẹ ṣe, Jésù dá wà láre. Ó tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Sọ bẹ́ẹ̀, ó tẹ̀jẹ̀ rẹ, Olúwa dá wà láre. Ṣé ó tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Sọ bẹ́ẹ̀, ó tẹ̀jẹ̀ rẹ ṣẹ, Olúwa dá wà láre. Ó tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Ó di dandan ni, ó tẹ̀jẹ̀ rẹ, Ọlọ́run dá wà láre. Ṣé ó tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Gbàdúrà, ó tẹ̀jẹ̀ rẹ o, Jésù dá àníràbà ó ṣàkàyà. Ó tẹ̀jẹ̀ rẹ, Jésù dá wà láre. Bàbá, ó tẹ̀jẹ̀ rẹ sẹ́, Jésù dá wà láre. Ó tẹ̀jẹ̀ rẹ, Jésù dá mi láre. Mo gbàdúrà lórúkọ Jésù, ìdáláre màyírí kálí ṣáìdà, èyí tí ó mú ogun kúrò, ìdáláre èyí tí ó pa ẹnu ọ̀tá mọ́ lọ́wọ́ olùfisùn tí ń fa ayé rẹ sùn, lọ́wọ́ olùfisùn tí ń fi ọ̀nà rẹ sùn. Mo bè fún ẹ̀jẹ̀ Jésù tó ta. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ. Màlíkà pàtótó líkàbà màsíkẹtẹ lípradàkà pàtàlíà màsọ́tòtòtòlìkà. Mo fẹ́ kó o ro tẹ̀jẹ̀ nítorí àwọn èèyàn yìí. Mẹsẹ̀tẹ̀tẹ̀ líkàbà màtàtàlíkàbà màtẹ̀tẹ̀ líprètòtò màlípredàkà màsátà àndẹ̀rẹ̀bọ̀kọ́pẹ̀lẹ̀. Rò ó tẹ̀jẹ̀ rẹ, alágbára, rò ó tẹ̀jẹ̀ rẹ, Jésù èmi, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀ rẹ ní kóró, rò tẹ̀jẹ̀ rẹ, alágbára, rò tẹ̀jẹ̀ rẹ sẹ́, Jésù mi, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀ rẹ ní kóró. Ó má ro tẹ̀ṣẹ̀ rẹ, ó má ro ẹ̀ṣẹ̀ bàbá, ó má ro ìwà rẹ sẹ́, ó má folùfisùn lẹ́rọ̀ sọ. Ro tẹ̀jẹ̀ rẹ, alágbára, ro tẹ̀jẹ̀ rẹ sẹ́, Jésù mi, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù, ogun àṣetì. Tẹ̀jẹ̀ rẹ ní kóró. Oyè, ro tẹ̀jẹ̀ rẹ, Ọlọ́run alágbára, bàbá, ro tẹ̀jẹ̀ rẹ sẹ́, Jésù wá, bàbá mi máa gbà wá lọ́wọ́ ogun èṣù. Óyá o, tẹ̀jẹ̀ rẹ ní kóró. Sọ bẹ́ẹ̀, tẹ̀jẹ̀ rẹ, bàbá, ní kóró. Óyá, tẹ̀jẹ̀ rẹ ó ní kóró. Ó máa ro kókò, tẹ̀jẹ̀ rẹ sẹ́.
Rẹ sẹ́ ní kóró. Ọlọ́run ò tẹ̀jẹ̀ rẹ ní kóró. Ó yá, tẹ̀jẹ̀ rẹ sẹ́ ní kóró. Bàbá, tẹ̀jẹ̀ rẹ, ó yá, ní kóró lórí ọmọ. Tẹ̀jẹ̀ rẹ sẹ́ o ní kóró lórí ọkọ. Tẹ̀jẹ̀ rẹ ní kóró lẹ́nu iṣẹ́. Tẹ̀jẹ̀ rẹ sẹ́ ní kóró lórílẹ̀‐èdè yìí. Tẹ̀jẹ̀ rẹ, bàbá, ní kóró. Bàbá, tẹ̀jẹ̀ rẹ sẹ́ o ní kóró. Gbàdúrà, tẹ̀jẹ̀ rẹ ní kóró. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo tó ń di ayé rẹ lọ́wọ́, gbogbo tí ń mú ayé rẹ dání, gbogbo tí ò jẹ́ ó lọ, gbogbo májẹ̀mú tó so ayé rẹ mọ́lẹ̀, gbogbo májẹ̀mú tó so ayé ọmọ rẹ mọ́lẹ̀, gbogbo májẹ̀mú tí ò fẹ́ kó kọjá, gbogbo májẹ̀mú tí ò fẹ́ kó gbóore ṣe, gbogbo májẹ̀mú tó gbá ọmú sẹ́, gbogbo àwọn àjì tó tí ò fẹ́ kó dènìyàn láyé, mo ro tiẹ̀ káàkà pàtàkàtà yà mẹ́kì ìwà lárúkọ ro tiẹ̀ jẹ́ tó ta màyàgà bùràdọ́kọ̀ pò wá mẹ́kọ̀ọ́ ti Calvary torí tó kú fún àwọn èèyàn yìí màní tẹ̀lé kaba mẹ́kọ̀ọ́ yóò ti ìjìyà tó jẹ́ èyí tá a nà ọ́ tá a ṣá ọlọ́gbà nítorí ìwẹ̀nùmọ́ àti ìfọ̀mọ́ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbogbo tó ń jà ológun lónìí, gbogbo tó mú ayé rẹ dání, èyí ò jẹ́ kó kọjá, èyí ò jẹ́ kó lọ, èyí ò fẹ́ kó débẹ̀ láyé, mo bè fún ẹ̀jẹ̀ Jésù. Ó yá, ó tiẹ̀ jẹrẹ bàbá láti gbé àwọn èèyàn níjà, láti jà fún wa, láti mú ọ borí. Olúwa rọ tẹ̀ jẹrẹ. Olúwa rò, Olúwa rò, Olúwa rò, Olúwa rò, Olúwa rò. Ẹ̀jẹ̀ Jésù màtàlíàbà màlíprada. Ẹ̀jẹ̀ Jésù mo fẹ́ kó sàn sínú ilé kankan lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù mo fẹ́ kó sàn sínú ayé ẹnì kankan lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù mo fẹ́ kó ra ayé wọn padà ní orúkọ Jésù. Mo fẹ́ kó dá ayé wọn padà. Gbogbo ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ nù àdúrà yìí, ó yá, ẹ̀jọ̀ dàgùtà, ó yá, bẹ́ẹ̀ sísà, ó yá sà, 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 ó yá sà. Mayagaba marikaba manikaba malikaba rakapali mesotolia gbàdúrúkaba gbàǹdẹ̀rakata. Mo bèrè fún ẹ̀jẹ̀ Jésù, ó yá kó sàn lórí ayé ẹ̀. Mo gbàdúrà fún ẹnìkan lọ́rọ́, gbogbo májẹ̀mú tó di ayé rẹ mú wáyà káyà wà ń sàtàríà, gbogbo májẹ̀mú tó ní òní lọ láyé, gbogbo májẹ̀mú tó sọṣẹ́ rẹ délẹ̀, tó sọ ojú ayé rẹ délẹ̀, wáyà fàwúrà, gbogbo májẹ̀mú tó ń bá ayé rẹ jà, gbogbo májẹ̀mú tó ń jà ayé ọmọ rẹ lógun, gbogbo májẹ̀mú tí ò fẹ́ kó kọjá wọ bí ayọ̀ rẹ lọ, gbogbo májẹ̀mú tí ayé rẹ wà ètò lòdì sí ìṣerere, gbogbo májẹ̀mú kàwúrà pálí àbàṣàtà ètí ó tọ́ra tó tí ọwọ́ ara rẹ bọ̀, ètò gba ayé rẹ mú, ó yá, ó yá, lórúkọ Jésù ti Násárẹ́tì, mo bèrè fún ẹ̀jẹ̀ ńlá, ẹ̀jẹ̀ tá a ta fún ìwẹ̀ mọ́, ẹ̀jẹ̀ náà kó tú ọ sílẹ̀. Màyà gàbàkàbàyà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ Jésù la fi san gbèsè náà. Wàyà bàkàtàyà, ẹ̀jẹ̀ Jésù la fi san gbèsè. Ó yá, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. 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 Kó ṣiṣẹ́ ìràpadà. Kó ṣiṣẹ́ ìràpadà. Ó yá, kó ṣe, kó ṣe, kó ṣe, kó ṣe, kó ṣe, kó ṣe, kó ṣe. Ó yá lónìí, kó ṣe lónìí. Ó yá lónìí, kó ṣe. Ó yá nínú rẹ, nínú ilé rẹ kó ṣe, nínú ayé ọmọ rẹ kó ṣe, nínú ọ̀nà rẹ kó ṣe. Iṣẹ́ ìtúsílẹ̀ ni rapidakaba, iṣẹ́ ìtúsílẹ̀ ni ní orúkọ Jésù. Ó yá, kó bẹ̀rẹ̀ nú ayé rẹ. Iṣẹ́ ìtúsílẹ̀ ni. Ó yá, kó bẹ̀rẹ̀ nú ayé ọmọ rẹ. Iṣẹ́ ìtúsílẹ̀ ni. Ó yá, kó bẹ̀rẹ̀ lónìí. Ọ̀run tú ọ sílẹ̀ o lórúkọ Jésù ni, orúkọ Jésù ni. Ọ̀run tú ayé rẹ sílẹ̀. Gbogbo agbára tó gbá mú, gbogbo agbára tó gbá ayé rẹ mú, gbogbo agbára tó gbá ìṣe rẹ mú, ó yá, ó yá, adẹ̀jẹ̀ Jésù lẹ̀ rakapakapaya, ó la fi san gbèsè fún ìràpadà rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ ṣiṣẹ́ nu ayé rẹ lọ́wọ́. Ó yá, kó ṣe agbára. Ó yá, kó bẹ̀rẹ̀. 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 Ó yá, kó bẹ̀rẹ̀.
Masakapaya, mo ní òní ni rẹpẹtọ́lìàbà, mo orúkọ Jésù làbílẹ̀dẹ̀kàbà, mo pàṣẹ lórúkọ Jésù, mo ní òní ni ìyapa, ìyapa ńlá kó dé bá àwọn àtogun ayé rẹ. Ìyapa ńlá ní orúkọ Jésù, mo ní kó dé bá ogun ayé rẹ lónìí. Ìwà àtogun rẹ, ìwà àtogun rẹ, ogun tó mú ọ mú, ogun tó di ọ mú, ogun tó di ayé rẹ mú, ogun tó di ayé ọmọ rẹ mú, mo gbàdúrà lónìí ní orúkọ Jésù, àṣẹ Olódùmarè ni ìyapa ńlá, ìyapa ńlá, ìyapa ńlá, mo ní kó bẹ̀rẹ̀, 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 kó bẹ̀rẹ̀ lónìí, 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 lónìí. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ohun tuntun ayé wa Jésù, ṣohun tuntun láyé mi Jésù, ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣe ti mọ̀ mí mọ́ ó yóò ṣohun tuntun láyé mi Jésù, ohun tuntun láyé mi Jésù, ohun tuntun láyé mi Jésù ṣá o. Gbogbo ayé ló ṣe ti mọ̀ mí mọ́. Ohun tuntun nínú ilé mi Jésù, ohun tuntun nínú àjò wa Jésù ṣá. Ohun tuntun láyé mi Jésù ṣá o. Gbogbo ayé ló ṣe ti mọ̀ mí mọ́ ṣé ó bàbá ṣohun tuntun láyé mi Jésù. Kíákíá ohun tuntun nínú ilé mi Jésù. Ọlọ́run o, ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ti mọ̀ mí mọ́ ọ.
Aragaba o.
Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Kíákíá ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló jẹ́ ti mọ̀ mí mọ́. Óyá, gbogbo ayé ló jẹ́ ti mọ̀ mí mọ́. Gbogbo ayé ló jẹ́ ti mọ̀ mí mọ́, Gbogbo ayé ló ṣàtì mọ̀ mí mọ́.
sọ bẹ́ẹ̀.
Óyá o, gbogbo ayé ṣẹ́ ó ló yẹ ti mọ̀ mí mọ́. Óyá o, gbogbo ayé ló ṣàtì mọ̀ mí mọ́.
Ayagaba.
Gbogbo ayé ṣẹ́ ló ṣàtì mọ̀ mí mọ́. Gbogbo ayé ló ṣàtì mọ̀ mí.
Ó yá, mi gbúdọ̀ bọ́ọ̀lù kí n tó ṣì.
Wáyé ló ṣàtì mọ̀ mí mọ́. Ṣé gbogbo ayé ló ṣàtì mọ̀ mí.
Sọ bẹ́ẹ̀, o gbúdọ̀ bọ́lá òun ní kíyà jẹ́ ọ́.
Ló ṣàtì mọ̀ mí mọ́. Ṣé gbogbo ayé ló ṣàtì mọ̀ mí mọ́. Ó yá, gbogbo ayé ṣẹ́ ló ṣàtì mọ̀ ayé mi mọ́ o. Bàbá, gbogbo ayé ló ṣàtì mọ̀ mí mọ́.
Sọ fún
Gbogbo ayé ló ṣàtì mọ̀ mí mọ́. Bàbá mi mọ́. Gbogbo ayé ló ṣàtì mọ̀ mí mọ́.
Ó porúkọ Jésù bẹ́ẹ̀ kò ṣàmì lẹ́dàá, máa gbàdúrà fún ọ. Bá a ṣe kọrin, mo rí eku. Eku yẹn wà nú àgọ́, ó wà nú glass, ó wà nú glass. Ṣùgbọ́n tí eku bá wà nú glass, ẹ bá ń wò ó lásán, tó bá rí eku, wà ná eku yẹn pa ni. Kò sẹ́ni tó rí eku pé kó máa bí eku ṣe wà, ohun tó máa lé láti pa ni. Ṣùgbọ́n mo wá wo kíní ẹnu glass yẹn, ẹ̀mí wọn wá sọ fún mi pé ẹni eku tó ń wò yẹn kò ń ṣe eku, wọ́n pẹ̀ ògùn ẹni dání, pé táyé bá ń wò ọ́, wọ́n á wò ẹ́ bẹ́ẹ̀ pé ẹni ẹ ó tó ó yẹ ibi tó yẹ kó wà ló wà yẹn. Pé ibi tẹ́ ohun tó wà ń bẹ̀ yẹn kò ń ṣe ohun kan, òun ṣe eku yẹn, ṣùgbọ́n ayé padà ní pé tí gbogbo èèyàn bá wá rí o, wọn ní nǹkan tó wà báyìí, nǹkan tó tọ́ sí nìyẹn, kò sí wàhálà, nǹkan tó yẹ kó wọ́n ti pa ògo dà, wọ́n ti sọ ọ́ di nǹkan míì. Tó táyé bá ń wò ọ́, tí aláàánú rẹ bá ń wò ọ́, wọ́n bí àkàtàlíàbà, tí aláàánú rẹ bá wò ọ́, kò ní ṣe ọ́ lóore.
Mo porúkọ Jésù mi àfúrádà kàpáyà. Mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Àlẹ́ ẹ̀ńtà ti pa ògo rẹ̀ dà, tá ti sọ di ẹni yẹ̀yẹ́ láyé. Màjáda kàbrádà ẹ̀ńtà ti tì mọ́ sínú àmà. Èrè kàpálì sídà ẹ̀ńtà ti gbé ayé rẹ̀ pamọ́. Màá fàkàtàkà mẹsọ́tòtòlìkẹ̀pọ̀. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ẹ̀ńtà ti sọ di ẹranko lìkàlìkàpà tí ayé wa wò bẹ́ẹ̀. Mo pa ní àṣẹ lónìí. Ọlọ́run tí ń dá ìgbà padà. Ọlọ́run tí ń dá ògo padà. Ọlọ́run tí ń dá ògo padà sínú ayé ẹni ní orúkọ Jésù, kó dá ọ padà, dá ọ padà, dá padà, dá padà, bàbá, dá padà. Mo pa ní àṣẹ. Gbogbo ayé tí a ti yí padà, gbogbo ògo tá a ti sọ di yẹ̀yẹ́ ní orúkọ Jésù. Màtálíà pradagaba mazite kẹtẹkẹtẹya rabido kopia ẹ̀ńtà ti sọ dẹni yẹ̀yẹ́ láyé nu àdúrà yìí, àtòríṣe ènìyàn màwúrà pàyà ẹ̀ǹtí ń ṣe Ọlọ́run aláyè, ó yẹ torí wọn ṣe, ó yẹ torí wọn ṣe, ó yẹ torí wọn ṣe. Ẹ yí ayé wọn padà, ó yẹ yí wọn padà, ẹ yí gbà wọn padà. Ó yá, ìgbà tó bẹ̀rẹ̀, ibi tá a ọmọ, ibi tá a tì ọmọ, ibi tá a tì ọmọ ní orúkọ Jésù, ibi tá a sọ sí ní orúkọ Jésù, nípa àṣẹ Olódùmarè ni mo pa ní àṣẹ, ó yá jáde kúrò ńbẹ̀. Ayé rẹ kó jáde, ayé rẹ kó jáde, ó yá jáde o, ó yá jáde ní orúkọ Jésù. Jáde, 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 ó yá jáde ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mìrápìà píàdà màlápẹ̀dẹ̀gẹ̀bà mìrọ́sẹ̀tẹ̀ lórúkọ Jésù, jáde. Mo pa ní àṣẹ lónìí, ẹ̀ńtà ti dì mọ́, ẹ̀ńtà ti tì mọ́lẹ̀ ní orúkọ Jésù, ẹ̀ńtà ti sọdẹ́ranko, ètò wa dẹni ẹ̀yẹ, ètò wa dẹni ẹ̀gàn ní orúkọ Jésù, ó yá jáde lórúkọ Jésù. Mo ní kó jáde lórúkọ Jésù, mo ní kó jáde. Ibi tá a bá gbé ọ sí, ibi tá a gbé ògo rẹ sí, ibi tá a gbé ayé rẹ sí, àṣẹ Olódùmarè ni màá yá àbàrà kòtò yá. Mo pa ní àṣẹ lónìí, ibikíbi tó bá wà ní orúkọ Jésù, ibi tá a fa ayé rẹ sí, ibi tá a fa ayé ọmọ rẹ sí, ètí òjò dàgbà, ètí òjò ṣeré, ètí òjò kọjá, ètí òjò rẹ ṣe, ó yá lórúkọ Jésù, àṣẹ Olódùmarè ni, ó yá jáde, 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 jáde ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ, ó yá jáde wá, jáde wá. Ọba tó sọ fún Lásàrù, èyí tí Lásàrù ò kọhùn, ó yá lórúkọ Jésù, ayé rẹ ò gbúdọ̀ kọ́. Màyà bàgàbà, ayé ò gbúdọ̀ kọ́. Mo pa ayé rẹ láṣẹ lónìí, mo pọ̀ ọ̀nà rẹ láṣẹ lónìí, mo pa àṣẹ rẹ láṣẹ lónìí ní orúkọ Jésù tí Násárẹ́tì. Ó yá jáde, ó yá jáde, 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 jáde. Agbára tó ọmọ wàyà àbọ̀ síra mìrútàlíàbà, agbára tó ayé rẹ mọ́, agbára tó ayé rẹ mọ́, agbára tó àìṣẹ́ rẹ mọ́, agbára tó ayé ọmọ rẹ mọ́, ètí òjò ga, ètí òjò pọ̀ sí, ètí òjò kọjá, ètí òjò gbóore ṣe, ètí òjò olóhùn rere, ètí òjò kínú rẹ dùn, ètí òjò kọkàn rẹ balẹ̀ ní orúkọ Jésù tí Násárẹ́tì, agbára náà níwájú rẹ kó bàjẹ́, ó yá kó bàjẹ́, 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 kó bàjẹ́. Èèyàn kàtà fi sọ ayé rẹ pé kó máa sọ, èèyàn kà tó dúró ti ayé rẹ, èèyàn kà tó mú ayé rẹ dání, èèyàn kà tó mú iṣẹ́ rẹ dání, èèyàn kà tó ní pé àánú wọn fi sọ ìrìn àjò tó rìn, wọn fi dúró tì ọ́. Èèyàn kà bẹ́ẹ̀, èyí tá fi dúró ti ayé rẹ lónìí, èèyàn kà tá fi dúró ti ayé àwọn ọmọ rẹ, èèyàn kà tá fi dúró ti iṣẹ́ rẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo pa ní àṣẹ, èèyàn kà náà, ọ̀fọ̀ Ọlọ́run kò bá a. Ṣèbí Ọlọ́run sọ pé òun ó ta wọn ní ọ̀fà lójijì. Rèéká píálí síra kapalia wàyí píálí síra kapalia wàyí píálí síra kapalia wàyí pàkálí síra kapa mẹsọ́tọ̀tọ̀líà yàdírèpẹ̀yà màdìkàpáyà. Olóhùn ó ta wọn ní ọ̀fà lójijì. Ẹ̀ńtà fi dó ta ayé rẹ, ẹ̀ńtà fi dó ti ọ̀nà rẹ, ẹ̀ńtà fi dó ti iṣẹ́ rẹ ní orúkọ Jésù, ọ̀fà lójijì látọ̀dọ̀ Ọlọ́run ní orúkọ Jésù, mo ní kó bọ̀ ọ̀tá rẹ, mo ní kó bọ̀ ọ̀tá rẹ. Òdòdó ẹni ganiọ, ẹni ganiọ, ó yá kó dìde, ó yá dìde, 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 dìde. Mayakapaya literiaba mesotolia, ó yá jáde, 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 jáde. Ẹni tí ń bínú, àfìbínú sọ ẹnìkan mọ́lẹ̀ o. Ẹni tí ní ẹ̀mí ìbínú, ẹ̀mí ìbínú láyé fi sọ ọ́ mọ́lẹ̀. Wàyí ni pàwọ́rì síra kàpáàlìà. Ẹ̀mí ìbínú ayé fi sọ ọ́ mọ́lẹ̀. Ní orúkọ Jésù, mo pàṣẹ lórúkọ Jésù, ẹ̀mí náà nù rẹ èyí tí ń gbáre sọ̀n tó mọ̀, ẹ̀mí náà nù rẹ èyí tá fi ń jà ológun, ó yá, lórúkọ Jésù, ẹ̀mí náà kó fi ọ́ sílẹ̀, kó fi ọ́ sílẹ̀, kó fi ọ́ sílẹ̀, kó fi ọ́ sílẹ̀ ní orúkọ Jésù. Mo ní kó fi ọ́ sílẹ̀ ní orúkọ Jésù. Mo ní kó fa ayé rẹ sẹ́, alágbára ayé rẹ kó ṣubú o, ọwọ́ kó kan ọwọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo ní ọwọ́ kó kan ọwọ́ o ma abra suda purify nítorí ọ̀rọ̀ rẹ sẹ́ lítàtàlíà agbára tó ta ọ́ sógun ní rabili sítìlíà mẹtọ́tò májẹ̀mú tó ta ayé rẹ sógun lè sẹ́ tètèlíà ibi ìbínibí tata tó ta ayé rẹ sógun lè sí tètè kẹ́ púrọ́dọ̀ ohun tó ta ayé rẹ sógun, ọwọ́kọ́wọ́ tó ta ayé rẹ sógun, ní orúkọ Jésù, ọwọ́ kó kan ọwọ́ lónìí o. Ní orúkọ Jésù, ọwọ́ kó kan ọwọ́ lónìí. Ní orúkọ Jésù, ọwọ́ kó kan ọwọ́ lónìí. Mi ò bí àsàtà mi rútọ. Olúwa ló ní kí n tú wọn rẹpẹ sọtọtọlìà. Olúwa ló ní kí n tú wọn lìpíẹ̀dà kàpáyà. Olúwa ló ní kí n tú wọn mi sátàtàyà. Olúwa ló rán mi níṣẹ́ mi sọtọlìà kàpẹ́. Olúwa ló rán mi níṣẹ́. Ọwọ́ tó kan ọwọ́ kì í sí tẹ̀tẹ̀. Ọwọ́ kó kan ọwọ́ o ní orúkọ Jésù ti Násárẹ́tì ní. Ọwọ́ kó kan ọwọ́ lónìí ní orúkọ Jésù. Ọwọ́ kó kan ọwọ́ lónìí. Ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbà yẹn, ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbọ́ yẹn, ní orúkọ Jésù. Ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbà, ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbọ́, ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní jẹ́ lọ, ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbọ́, tọ́lọ́wọ́ ò ní gbà pàmò rẹ ò ní kọjá ni, ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbọ́, ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbà pé ìṣeré jìnnà sí ọ, ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbọ́, ẹ̀ńtọ́lọ́wọ́ ò ní gbà, ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run jáde, ọwọ́ agbára jáde, ọwọ́ agbára jáde, ọwọ́ ìtúsílẹ̀ jáde, ọwọ́ ìwòsàn jáde. Ó yá, ó yá o, ọwọ́ kò kan ọwọ́ lórí ọ̀rọ̀ rẹ. Ọwọ́ Ọlọ́run kò wọ ọ̀tá rẹ rí. Ó yá, ó yá, ọwọ́ kò kan ọwọ́ ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kò wọ ọ̀tá rẹ rí. Ọwọ́ kò kan ọwọ́ ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kò wọ ọ̀tá rẹ rí ní orúkọ Jésù. Ọ̀tá tó lówó ní gbà, tó lówó ní gbà, ọwọ́ kò kan ọwọ́. Ọwọ́ Ọlọ́run kò wọ ọ̀tá rẹ rí ní orúkọ Jésù. Ó yá, Olúwa nà wọ́n lẹ́gbà ọ̀tá yé wọn, nà lẹ́gbà, nà lẹ́gbà, nà lẹ́gbà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa nà wọ́n lẹ́gbà, nà wọ́n lẹ́gbà, nà wọ́n lẹ́gbà. Ọ̀tá ayé rẹ tó di ayé rẹ mọ́ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó nà wọ́n lẹ́gbà ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó nà wọ́n lẹ́gbà ní orúkọ Jésù. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo pa ní àṣẹ, ẹni tó ní òní gòkè láyé, ẹni tó sọ pé ẹni ilẹ̀ lẹ́ẹ̀ni ọ́, ohun tó sọ pé ẹni ilẹ̀ lẹ́ẹ̀ni ọ́, agbára tó sọ pé ẹni ilẹ̀ lẹ́ẹ̀ni ọ́, ní orúkọ Jésù kàpírà káyà, ní orúkọ Jésù ti Násárẹ́tì, agbára tó sọ pé ẹni ilẹ̀ lẹ́ẹ̀ni ọ́, agbára tó sọ pé ẹni ilẹ̀ lẹ́ẹ̀ni ọmọ rẹ, agbára tó sọ pé ẹni ilẹ̀ lẹ́ẹ̀ni ìrìn àjò rẹ sẹ́ Pétà kan gara pé òní ga ẹni náà, agbára náà lórí ayé rẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, agbára náà tó bàjẹ́, agbára náà kó bàjẹ́. Gbogbo agbára tí ń da ọ̀nà rẹ rú, gbogbo agbára tó ní kó mọ ṣiṣẹ́ ségesège, agbára tó ń da ọ̀nà rẹ rú, agbára tó ń da ògo rú, agbára tó ń yí ògo padà, agbára náà tí ń da ayé rẹ lógun, agbára yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìwà agbára yìí níwájú àwọn èèyàn yìí kó bàjẹ́, kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn ó dasán o, iṣẹ́ òkùnkùn ó dòfo ní orúkọ Jésù. Màsátàtàyà màyíkẹpẹlẹkẹpẹ màsátàtà màrẹpẹtọtọ màsẹkẹtẹyà. Ó yá, iṣẹ́ òkùnkùn ó bàjẹ́ ní orúkọ Jésù. Màtẹ́tẹ̀lẹ́yà
Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ah, ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀ sẹ́. Bàbá, mo sinmi lé ọ. Mo lólúwa, mo lólúwa tó tó gbójúlé, mo ní Jésù mi sẹ́, mo lólùgbàlà tó lágbára o, alágbára ni o. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀.
Agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Olódùmarè, jẹ́wọ́ agbára. Bàbá o, jẹ́wọ́ agbára. Bàbá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ẹlẹ́dàá ìyanu sẹ́jẹ́ agbára, ó yá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ.
Gbogbo ẹ̀yin tó gbìmọ̀ pọ̀, gbogbo èèyàn tó fohùn sopọ̀ nínú iṣẹ́ rẹ pé àwọn fẹ́ daṣẹ́ ẹrú, gbogbo èèyàn tó fi ìmọ̀ ṣọ̀kan, tó sọ̀rọ̀, tó mú ìmọ̀ wọn láti fẹ́ jọ lórí iṣẹ́ rẹ, mo gbàdúrà fún ẹnìkan tó wà ní àdúrà yìí. Gbogbo agbára tó fẹ́ bá ẹ jà, gbogbo èèyàn kà tó fẹ́ bá ẹ jà lẹ́nu iṣẹ́, ọba tó da ìmọ̀ Átófẹ́lì wú, Dáfídì pé wọ́n ní Átófẹ́lì ti wà ní ọ̀dọ̀ àwọn ẹlọ́tẹ̀ o. Ó ní, Olúwa, ìwọ tó yí ìmọ̀ Átófẹ́lì tó sọ di òfo, tó sọ di yẹ̀yẹ́ lẹ́nu iṣẹ́ rẹ, gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀, èèyàn kà tó fọwọ́sowọ́pọ̀, mìhálì àwùsàká fìlàdó mìhálì brato tòlí èkìrìà sètèlídìkì pàwùdà yà, mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀, èèyàn kà tó fọwọ́sowọ́pọ̀ lìtàlíà lẹ́nu iṣẹ́ rẹ láti bà iṣẹ́ rẹ jẹ́, láti yí iṣẹ́ rẹ dànù, ní orúkọ Jésù, ọba tó tú Átófẹ́lì, tó sọ Átófẹ́lì dẹni yẹ̀yẹ́ níwájú Dáfídì, ọ̀tá rẹ kó dẹni yẹ̀yẹ́ o. Àti Olódùmarè ní ó yá, ó yá, ó yá, ẹ̀gàn àti ìtìjú, ní orúkọ Jésù, kó mú wọn. Ní orúkọ Jésù, ẹ̀gàn àti ìtìjú kó mú wọn ní orúkọ Jésù. Mayakapaya aya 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 amani ó sọ metoto lipredokapa likapa. Ó ní tí Mọ́dékáì tó bá jẹ́ èèyàn lọ́rùn, ó ní wàá ṣubú níwájú ẹ̀ ní orúkọ Jésù. Mọ́dékáì, Amani ó sì ṣubú níwájú Mọ́dékáì. Èèyàn kéèyàn tí ń gbéṣẹ́ rẹ, tí ń yọ iṣẹ́ rẹ lẹ́nu níndè àtàlíàdá mẹ́sọ́tòdìà, torí pé ọba Ọlọ́run dúró, ní orúkọ Jésù, ó yá, gbogbo èèyàn náà wọ́n ṣubú o, wọ́n ṣubú, wọ́n ṣubú. Àṣẹ Olódùmarè ní orúkọ Jésù, mo ní ká ṣubú ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo ní ká ṣubú. Èèyàn kàtó dọ̀tí ha ní orúkọ Jésù lẹ́nu iṣẹ́, ní orúkọ Jésù, mo ní ká ṣubú ní orúkọ Jésù. Màtí tètè tẹ́lẹ̀ màrúkà pìlẹ̀ sèkètèlìà, ó yá, ọ̀tá rẹ kó ṣubú, ọ̀tá ayé rẹ kó ṣubú, ọ̀tá inú iṣẹ́ rẹ kó ṣubú, ọ̀tá ìrìnàjò rẹ kó ṣubú ní orúkọ Jésù. Ọ̀tá ayé rẹ kó ṣubú. Ó yá, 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 kó ṣubú. Màgbá gàgàbà, mo gbàdúrà, iṣẹ́ ọ̀tun, iṣẹ́ ayọ̀ kó bá ọ. Ó yá, kó rí gbà. Gbogbo yẹn tí ń wáṣẹ́ tó ti ń wá látijọ́ ètò òrí, ní orúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì, ó yẹ yànda, ó yẹ gbà á ní orúkọ Jésù, ó yẹ gbà á. Mialialia bia sotalia kafadaya wali kali ali sali kali sirika palia miali kiri kali sida kotali te afe dotalia mi afre dosude ke predo kopa ukapali shadika piur katalia lipredoko fa. Mo béèrè fún fáìlì ẹ̀mí tá a gbé sí lọ́wọ́lọ́wọ́ yìí lè rírí pauli kali asitelia mi ò fi tètè kàpẹ́ mi sí kẹtẹ andil ata ròpè ó sì kẹtẹ èèyàn kàtẹ́ gbé ẹsẹ̀ lé fáìlì ẹ̀ ní orúkọ Jésù, ó yá, kó gbé kúrò. Ó yá, àṣẹ Ọlọ́run, kẹ́ ẹni yẹn kó gbé ẹsẹ̀ yẹn kúrò. Ó yá, kí ẹni yẹn kó gbé ẹsẹ̀ yẹn kúrò ní orúkọ Jésù. Ibikíbi tí fáìlì yẹn bá wà, tó bá ti bọ́ wá, Ọlọ́run kó wárí jáde. Andilebo kó pìyà ní kẹtẹlíà. Ọba tó wà kẹnu omi kó wárí o, kó wárí, kó wárí, kó wárí. Ire rẹ kó wárí, ayọ̀ rẹ kó wárí, ìgbéga rẹ kó wárí, ìṣe rẹ kó wárí ní orúkọ Jésù. Kó wárí, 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 kó wárí. Mo gbàdúrà fún ẹnìkan, èso rẹ ò ní rẹ̀ dànù mọ́ ní orúkọ Jésù. Èso rẹ ò ní rẹ̀ dànù mọ́.
Ní orúkọ Jésù, èso rẹ ò ní rẹ̀ dànù mọ́. Ní orúkọ Jésù, èso rẹ ò ní rẹ̀ dànù mọ́. Ní orúkọ Jésù, èso rẹ ò ní rẹ̀ dànù mọ́. Ní orúkọ Jésù, èso rẹ ò ní rẹ̀ dànù mọ́. Ní orúkọ Jésù, èso ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù mọ́. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ti Násárẹ́tì, èso rẹ ò ní rẹ̀ dànù mọ́. Ó yá, kó rí tiẹ̀ gbà, kó rí tiẹ̀ ṣe, kó rí gbà, kó rí ṣe, kó rí gbà, kó rí ṣe, kó rí gbà níwájú Olúwa, kó rí ṣe níwájú Olódùmarè, kó rí ṣe. Ó yá, kó rí ṣe, kó rí ṣe, kó rí ṣe. Ìyà ara mẹ́rí, ìyanu ńlá tó o tí ì rí láyé rẹ rí, ní orúkọ Jésù, ó yá, kó bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà rẹ, kó bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà rẹ, kó bẹ̀rẹ̀. Ó yá, kó bẹ̀rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Fẹ́ kó mú òróró yẹn, mo fẹ́ fi kó, fẹ́ kó mú òróró. Mo sọ pé mo sọ, mo ní kẹ́ ẹ mú òróró dání o. Fẹ́ kó mú òróró yẹn, mo fẹ́ kó fi kan orí rẹ, fẹ́ kó korí rẹ. Ẹ tó bá ṣe, mo ní kó fi síbi àwùjẹ rẹ. Ẹ o, fẹ́ kó bá ṣe, fẹ́ kó fi síbi àwùjẹ, fẹ́ kó fi síbi àwùjẹ orí rẹ ń bì, fẹ́ kó fi sí, fẹ́ kó mú òróró yẹn, kó fi síbi àwùjẹ yẹn. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ọwọ́ tá a gbélé ayé rẹ, tá a gbélé ọ lórí, lórúkọ Jésù, tó mú ayé rẹ wúwo, tí ò jẹ́ kó o lè gbẹ́sẹ̀ láyé, ọwọ́ ìkà tí ayé gbélé ọ̀nà rẹ, làlẹ́ àdàbò takútalẹ̀ àdàyà fèdètètètèdè rabali sèkètè lebrando toto kaba, ọwọ́ ibi, ọwọ́ àṣetì, ọwọ́ márùn-ún rere mú tí ayé gbélé orí rẹ, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ o, mo ní kí Ọlọ́run kó gbé ọwọ́ náà kúrò. Gbogbo àmì àmúbọ́ lórúkọ Jésù èyí tí ayé fi kàn ọ́, gbogbo àmì àṣetì táyé fi dá ayé rẹ wò, ní orúkọ Jésù, lónìí kó parẹ́. Ibikíbi tó bá yọjú sí, andele àtàtà àríyọ̀ àríjó làárọ̀ ọmọ tuntun mìyáfi òtòtò lékè prada kàpá mezute lúdèkè prede, níbi tó bá yọjú sóní, ní orúkọ Jésù, ó yá, ní orúkọ Jésù, kó dẹni yìí. Ai makari saira, ní orúkọ Jésù, níwájú èèyàn tó bá dúró sí látòní lọ, litalia pali kàpáyé sèkètè wà ń bèrè dòtólìà mèrò pèkèkè, kó dẹni yìí, kó dẹni ìgbéga, ó kó dẹni yìí, kó dẹni ìgbéga. Jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa. Wàá sọ ohun ayọ̀ fún mi, Bàbá. Mo ní yá kánú mi kó ṣe ọ́ o, Olúwa o. Mo ní wá sóhun ayọ̀ fún mi, Bàbá. Ó yá o, ẹ̀ka nú mi kó ṣe ọ́, Olúwa. Wá sóhun ayọ̀ fún mi, bàbá. Ó yá o, mo ní yá kánú mi kó ṣe ọ́ sẹ́ o, Olúwa o. Mo ní wá sóhun ayọ̀ fún mi, bàbá mi máa ẹ̀ka nú mi kó ṣe ọ́. Ó yá, Olúwa o, wá sóhun ayọ̀ fún mi, bàbá. Mo ní tọmọtọmọ lórúkọ Jésù. Ó yá, ó yá o, mo ní tẹbí àtará. Ó yá, ó sẹ́, tilétilé kò ṣàánú fún wọn. Ó yá o, láàrin ọ̀rẹ́ kò ṣàánú fún ayé wọn. Ó yá, lórúkọ Jésù. Oníjẹ́gànú mi kò ṣe ọ́, Olúwa o, wá sóhun ayọ̀ fún mi, bàbá mi o. Jẹ̀gànú mi kò ṣe ọ́, Olódùmarè ńlá, wá sóhun ayọ̀ fún mi, bàbá. Oníjẹ́gànú mi kò ṣe ọ́, Olúwa o, wá sóhun ayọ̀ fún mi, bàbá o. Jẹ̀gànú mi kò ṣe ọ́, Olúwa, ayọ̀ ayọ̀ fún mi. Mo ní Olúwa, jẹ́ kánú rẹ̀ kó ṣe lára. Mo ní jẹ́ kí àánú rẹ̀ kó ṣe lára sẹ́ẹ̀. Mo ní jẹ́ káàánú rẹ̀ kó ṣe lára. Arakatalia katalia.
Rẹ síta, nawọ́ rẹ síta. Ibi tó bá wà yẹn, àfi tó bá wọ ọkọ̀ nìkan ló kù. Nawọ́ rẹ síta. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ìrètí ọwọ́ yìí ò tí ì ṣe rí, ìrètí ọwọ́ yìí ò tí ì dáwọ́ lérí láyé, ohun retí ọwọ́ yìí ò tí ì fọwọ́ kàn rí. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa ó ní kí n gbàdúrà fáwọn èèyàn yìí. Mo gbọ́ràn, mo sì ń gbàdúrà fún wọn. Iṣẹ́ wa kàn ọ́ o, iṣẹ́ wa kàn. Èmi ti wí tèmi, ẹ̀yin ọ̀run òun fẹ́ kẹ́ ẹ fi àṣẹ ńlá sí ọwọ́ yìí lórúkọ Jésù kó bẹ̀ sí gbóhùn ńlá ṣe. Ọwọ́ tá a dá dúró, ọwọ́ tí èèyàn dá dúró, mialia usakapa miuri pé ó ṣe kètèkètè lìá màúrà pé tèkètèkèbà lè sí kabrada. Ọwọ́ tó sọ ọwọ́ ìdí ọwọ́ àìláìmọ̀ ṣe láyé, ohun tó sọ ọwọ́ ìdí ọwọ́ àìláìmọ̀ ṣe ní tètèképa tó ń bọ́, tó ń dáwọ́lé, tó ń bọ́ lulẹ̀, rìkàpálì síkètè, tó ń fọwọ́ kàn tí ò ṣeé ṣe. Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ lónìí, látòní lọ, ọwọ́ ẹ̀ kò gba èrè. Màkàlì ṣáìdà, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ìwọ ọwọ́ yìí lórúkọ Jésù, gbòǹ ńlá ṣe láyé. Ní orúkọ Jésù, bẹ̀sí dáwọ́lé ohun rere. Ní orúkọ Jésù, mo pa ọwọ́ yìí ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì ní mialia pure kapa, ní orúkọ Ọlọ́run tó nílẹ̀ ní rikapali sídàkapa medolika pure sikapalia wa ifa yudake rosakali robi api oteye mleziketeliabo ma opi kotali kafi. Mo pa ọwọ́ yìí ní àṣẹ lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ohun tí ọwọ́ yìí ò tí ì ṣe rí fún rere, ohun tí ọwọ́ yìí ò tí ì dáwọ́ lérí, àràmẹ́ rí ràkàbàdé mẹsẹ̀ tètè, ọwọ́ yìí lórúkọ Jésù kó gba ohun rere. Ọwọ́ tó kọ́ ilé tì, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ, ọwọ́ tó kọ́ ilé tì, ní orúkọ Jésù, gbàgbára. Ó yá, gbàgbára. Ó yá, gbàgbára. Ó yá, gbàgbára. Ó yá, gbàgbára. Ọwọ́ táyé sáyé pé ó ní orúkọ Jésù pé kò ní fi gbé ọmọ láyé, ọwọ́ yìí lórúkọ Jésù, gbàgbára. Ó yá, kó fi ọwọ́ gbé ọmọ tiẹ̀. Ó yá, ó yá, ó ní fi gbé ọmọ sí. Ó wí kápílà kiri bìsídà. Ní orúkọ Jésù, ó yá, fi gbé ọmọ tiẹ̀ jó nìṣẹ́ tètè lígàbà mìíràn àpìkàtà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọwọ́ yìí kò ṣe àṣeyọrí. Ọwọ́ yìí lórúkọ Jésù, ọwọ́ yìí kò ṣe àṣeyọrí. Ọwọ́ yìí lórúkọ Jésù kò ṣe àṣeyọrí. Àmì kàpáyà agbáka búrakàbàwúdà. Ẹni tó fi ìjà àyèdè sẹ́ ìwà àtọkọ rẹ, ẹni tó lóun fẹ́ ya ìwà àtọkọ rẹ nípa, mo gbàdúrà lórúkọ Jésù kálọ̀ kó dójú tì í. Olúwa dójú tì í. Olúwa dójú tì í. Ẹni tó lóun fẹ́ ya ìwà àtọkọ rẹ lápá, tó lóun fẹ́ da lérú ní orúkọ ní àlẹ́ sídà, Olúwa dójú tì í ní orúkọ Jésù. Ó dúró ṣinṣin, ọmọ rẹ dúró ṣinṣin, ògo rẹ dúró ṣinṣin. Mo ní kó tàn, kó tàn jáde bí òrùn. Ìràwọ̀ rẹ ò ní wọ mẹ́, ìwọ ìràwọ̀ rẹ ò ní wọ mẹ́, ò ní sọnù, ò ní rà ní orúkọ Jésù. Mo ní ò ní sọnù, ò ní rà. Ó yá, afẹ́fẹ́ kì í fẹ́ kó má kan gi oko, òjò kì í rọ̀ ká má rí pasẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, èrè Olúwa, mo sún fún yín lónìí, ayé yín kò gbà á. Ó yá, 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 ó yá. Rabakuta ní bàbá ó sì kàpáyà. Mo ní afẹ́fẹ́ kì í fẹ́ kó má kan gi oko, òjò kì í rọ̀ kí a má rí pasẹ̀ rẹ̀. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, mo súre Olódùmarè fún yín ni ní orúkọ Jésù, ayé yín kò gbà á. Yáyà kapila kálí àsàdà mìíràn tètè píkàpá, iṣẹ́ yín kò gbà á, ipasẹ̀ rẹ̀ kò fara ní orúkọ Jésù. Ògo náà kò bú jáde. Mo ní kò rí tiẹ̀ ṣe nínú àdúrà lọ́jọ́ 7 yìí, kò rí tiẹ̀ ṣe, tí ẹ ò ní gbé, tí ẹ ò ní gbé, tí ẹ ò ní gbé, tí ẹ ò ní sọnù, tí ẹ ò ní bọ́, tí ẹ ò ní sọnù, tí ẹ ò ní bọ́, tí ẹ ò ní sọnù, tí ẹ ò ní gbé, tí ẹ ò ní sọnù, tí ẹ ò ní bọ́. Ó yá, ó yá, àṣẹ Olódùmarè ni. Gbogbo èèyàn, mo súre fún yín ni, mo súre fún yín ni. Olúwa olóhun tí ń bá wí, ó fìdí ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Mo súre fún gbogbo èèyàn ni nípa àṣẹ Olódùmarè ní orúkọ Jésù, kẹrí pàṣẹ ẹnu ayé látòní lọ. Tó o bá ti jáde, kó jáde sọ́wọ́ eré.
Tó o bá di jáde, kó o jáde sí ọwọ́ ògo. Àṣírí òkùnkùn míndà kàpáàlì sídà kò ní bònú ayé rẹ mọ́. Ní dèlè ẹ̀kọ́, Ọlọ́run kó ṣí ọ lójú. Mo ní kí Ọlọ́run kó ṣí ọ lójú, kó o mọ bí ogun rẹ. Ayi káàlì sáìdà, mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́. Mo ní kí Ọlọ́run kó ṣí ọ lójú. Fọwọ́ bọ́ ojú rẹ lọ́wọ́lọ́wọ́ báyẹn. Èèyàn kan fọwọ́ bọ́. Ọlọ́run fẹ́ ṣí ọ lójú. Ọlọ́run fẹ́ fi ogun rẹ hàn ọ́. Mo fẹ́ kó fọwọ́ rẹ bọ́ ojú ní orúkọ. Mo ní kí Ọlọ́run ọ̀run kó ṣí ọ ní ojú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣí lójú o. Yàkátà yàkàbálíà lè ṣètò lòkó pè é. Ó yá, ó yá, ẹ̀mí àti wá gbọ́nà kọ́ lọ́wọ́ wá yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń ṣí lójú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣí wọn lójú sẹ́ ní orúkọ Jésù. Ogun rẹ dógun ìgbàgbé. Ai musaida, mo ní ogun rẹ dógun ìgbàgbé. Àṣẹ Olódùmarè ni. Mo ní ogun ayé rẹ ó dógun ìgbàgbé. Àrọ́mọbí rẹ ó dóhun ìgbàgbé. Àrọ́kọ rẹ ó dóhun ìgbàgbé. Àríṣẹ́ rẹ ó dó. Ta ni Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀? Àìkàlíà sàtàlíà, mo ló dóhun ìgbàgbé lórúkọ Jésù. Ìwọ òun ìdákẹ́jẹ́, ó dóhun ìgbàgbé. Rakapali síkẹtẹkẹpọ, mo ló dóhun ìgbàgbé. Látàlí ẹnikẹ́ni tó ní pé wọ́n ru ogun yìí ní orúkọ Jésù, mo ní kó tẹ́rí gbé. Ayi rẹ́pẹ̀kẹ́pẹ́lì sẹ̀kẹ̀lì àdá. Ẹnikẹ́ni tó ní wọn kàpírì kàpáyà kàtà, ó yá, lórúkọ Jésù, mo ní kó tẹ́rí gbé ní ìlọ́po méje ní sídàkàlẹ̀ kàpírì tàlíà líkàlíàdà ó sàtàlíà. Mo ní kó tẹ́rí gbé. Mo ní kó tẹ́rí gbé. Mo ní kó tẹ́rí gbé. Mo ní kó tẹ́rí gbé ní orúkọ Jésù ni. Mo ní kó tẹ́rí gbé. Ọ̀tá rẹ kó tẹ́rí gbé ogun rẹ. Ọ̀tá rẹ kó tẹ́rí gbé ogun ayé rẹ. Ó yá, ó yá, olùgbèjà jàǹjà, ó tọ̀ níjà. Ó yẹ kó bọ́, ó yẹ kó bọ́, ó yẹ kó bọ́. Abẹ́ẹ̀ ni ó sì rí ẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ó ní fẹ́ kó mọ̀ ní pé kó ṣí ọkàn rẹ pàánù àdúrà yìí, kó sọ pé ìrí mo sọ, mo ní Jákọ́bù, ìrí lásán, ọ̀rọ̀ lásán ló yí ayé Jákọ́bù padà. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run fi ọ̀rọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu pé kó sọ, ó sì gbé ìgbésẹ̀ kan ni láti gba èrè náà. Mo fẹ́ kó mọ̀ kankan o. Olúwa ní kí n súre fún yín ni. Ó gbé ìgbésẹ̀ láti gba èrè. Ìkíní, ṣí ọkàn rẹ payá. Jẹ́ kí Ọlọ́run darí ọkàn rẹ. Mi ní sóńkóhun. Jẹ́ kí Ọlọ́run darí ọkàn rẹ láti gba èrè yìí. Mi ní sóńkóhun àfi tọ́lọ́run bá sọ pé kí n sọ nǹkan báyìí. Olúwa ò sọ nǹkan fún mi báyìí o. Olúwa ò sọ nǹkan fún mi báyìí o. Olúwa ò sọ nǹkan fún mi. Ìgbà tó déwájú bàbá ẹ̀, ìrì lásán, ìrì lásán. Ísọ̀ tó mọ nípa ìrí Ọlọ́run, tó mọ nípa ìrí yẹn, ó sunkún, sunkún, sunkún. Géńdé Ọlọ́run tí ń sunkún pé, "Ah, bàbá mi sọ nǹkan sínú ayé mi náà." Ó ní kó sọ nǹkan, ó bá sọ nǹkan kan, ṣùgbọ́n ọ̀rọ̀ náà tó sọ, ó nígbà kan ó sìn ó tó pòun ti gbé fún ó, ṣùgbọ́n àjàgà rẹ̀ yóò bọ́ lọ́rùn rẹ̀, ó sì dẹni ìtúsílẹ̀. Gbogbo àjàgà táyé gbé sí Ọlọ́run nípa àṣẹ Ọlọ́run náà mi ṣẹ́ ni. Ohun tó ti sọ fún mi pé ó ní kí n máa lọ, ó ní kí n máa tú àwọn èèyàn sílẹ̀. Ohun kan tó sọ fún mi nìyẹn. Ó ní lọ, ó ní kó lọ tú wọn sílẹ̀. Ó sọ fún àṣẹ Olódùmarè ni. Mo ní ìgbàgbọ́ yẹn. Ó rán mi ni, ó fi sí mi lára ni pé àníṣe lọ, kó lọ. Àwọn tó bá sọ pé òun ti gbà á pé mi rán ẹ mọ́ o, torí kò sọ fún mi pé òun ò rán mi mọ́, ó sì wà lórí ọ̀rọ̀ rẹ̀. Bí ẹnikẹ́ni tó ń bẹnu ìdè lónìí, ní orúkọ Jésù, iṣẹ́ tí Olúwa rán mi ni mo sọ fún yín lónìí. Ó yá, gbogbo èèyàn tá a dè, tá a dè nínú, tá a dè lára, tá a dè nínú àìsàn, iṣẹ́ tó Olúwa rán mi ni mo sọ. Mìíràkà bírakàtàyà, iṣẹ́ tí Ọlọ́run fi rán mi ni mo sọ ní orúkọ Jésù. Mi ìṣiṣẹ́ jẹ́. Ó yá, ẹ bọ́lẹ̀ nínú ìdè wáyé. Ẹnikẹ́ni ẹ̀ẹ́mẹ̀ká fàdà tó bá lọ tì sẹ́, mo ní kọ́ kó tẹ́rí gbé ogun náà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Àmọ́ ń gbóhùn kan, ọmọlára ta ní ń jẹ́ bẹ́ẹ̀. Àìlè kó ṣàkábìlà dàlẹ́dá mèdó kàblédò kò préde kàpéléà zeteli kapali arosadia wà ilẹ̀ kálí káyọ̀rọ̀ tàdíà mẹsẹ̀kẹ̀tẹ̀ àdà lapiri kàtà ìdí tá a di ọ. Ọlọ́run tu lónìí. Repe sotoli kadide sotoli kafrado medodo totodia Mazikete kepro mazikete Adébáyọ̀ mesode kabrado mesotolia. Ọwọ́ Ọlọ́run kàn lọ́wọ́lọ́wọ́ mi tó wà yẹn. Mezike vrodo kò fà á. Ọwọ́ Ọlọ́run kọ̀ ọ́, ọwọ́ Ọlọ́run kọ̀, ọwọ́ Ọlọ́run kọ̀. Láyọ̀, láyọ̀, láyọ̀. Meziteke lebredo kò fàtà lezekete likapeto mezute lipro. Ọwọ́ Ọlọ́run kàn ẹ́ bí tó wà yẹn. Mesito likete. Ọwọ́ agbá Ọlọ́run kan ayé rẹ lónìí. Ó tẹ̀lé a ó ṣẹ́rú fáyé mọ́. Mesudeke prada. Ó ṣẹ́rú fún ọ̀rẹ́ mọ́. Mẹsẹ̀tẹ̀lẹ̀ ó ṣẹ́rú láàrin ẹbí mọ́. Mẹdúlìkàbà. Ó ṣẹ́rú lórí ìlìrí mọ́. Mẹtàlìkàbà lẹ́sìkẹtẹ. Ọwọ́ agbára gbé ọ dìde látòní lọ́wọ́. Oníkàlíàdàwọ̀. Ọwọ́ agbára gbé ọ dìde látòní lọ́wọ́. Mẹsìkẹpẹ. Ọwọ́ agbára gbé ọ dìde. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ọwọ́ agbára gbé yín dìde. Màúrà píra. Ọwọ́ agbára gbé yín dìde. Ó yẹ kọjá lọ sínú rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí ṣì wà lédè òyìnbó láago 10 lánàá, aago 9 alẹ́. Àdúrà wà lédè òyìnbó láago 9. Àdúrà wà láago 9 alẹ́ yìí. So ní ọ̀la fún ọjọ́ 7, ìwọ tó o bá ti ṣe fídíò yẹn, tó o dẹ̀ sọ nípa àdúrà yìí, má ṣe. Ìwọ tá a bá ṣe béèrè pé ó ní ẹni tó bá mọ ohun rere tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ìdí tí mo fi mọ̀ pé ohun rere rèé, ẹ gbọ́, ìdí tí mo fi mọ̀ pé ohun rere rèé, torí ọ̀pọ̀lọpọ̀ àwa á ní pé ẹnìkan ló introduce òun sí, òun dẹ̀ ní ìdí nǹkan báyìí inú ayé òun láti gbàdúrà. Ibi mo ti mọ̀ pé ohun rere nìyẹn. So Ọlọ́run ti fún ọ láǹfààní láti mọ̀ ọ́n, láti mọ̀ bí àdúrà. So o gbúdọ̀ gbé pamọ́. Sọ fún àwọn èèyàn. Èmi kọ́ mo máa gba èrè bẹ̀. Ìwọ tó sọ fún wọn náà tí ó gba ìtúsílẹ̀, ìwọ ló máa gba èrè yẹn, tó máa gba èrè yẹn, ìwọ lọ́lọ́run máa fún ìwọ lọ́lọ́run, torí ìwọ ló ṣe, ìwọ ló gbé gbèsè èrè yẹn fún ọmọ ẹnì kejì ẹ. Ẹ o, ìwọ ló gbé gbèsè èrè fún ọmọ ẹnì kejì yẹn. So ìwọ lọ́lọ́run máa fún ní èrè yẹn. So má dákẹ́, sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Tó bá ti wá, there's many ways you can do it. You can page them, you can text them, you can do all kinds of stuff to invite them. So just do that. Hallelujah. Ẹ ká dẹ̀ ṣe ọkàn apáyá fún ẹ̀mí mímọ́. Ẹ wò kó dẹ̀ ẹ ká kọ̀ ṣe ọkàn apáyá fún ẹ̀mí mímọ́. Kò ṣe òun ló fẹ́ ṣiṣẹ́, èmi ò mọ nǹkan mo fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ ká filẹ̀, ká gbàgbọ́ fún iṣẹ́ agbára. Mọ̀ pé kí ọjọ́ 7 tó parí, yá lìzídìrè, Ọlọ́run yóò fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, yóò sì ṣe ìyanu nínú ayé rẹ̀, yóò fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, yóò sì mú ọ já yàtá lè sẹ́, yóò sì mú ọ kọjá lọ síbi eré rẹ̀. Bẹ́ẹ̀ ni ògo rẹ̀ yóò tàn, tí ògo rẹ̀ yóò tàn. Ọlọ́run yóò tàn ìmọ́lẹ̀ sínú ayé rẹ̀ tí wọ́n sì mọ̀ pé Ọlọ́run ni. Lítà ládàá yẹ ó mọ̀ pé Ọlọ́run ti tan ìmọ́lẹ̀ yìí. Òòrùn inú òkùnkùn mọ́, òkú ń ṣe tiẹ̀ mọ́ látòní lọ. Mèzítà á bàálí tẹ̀ríkàpá, ó sì gbé Ọlọ́run ga ní gbogbo ìgbà. Létè lábà ọ̀rọ̀ yìí ó mẹ̀sẹ̀kẹ̀tẹ̀ yóò dúró bẹ́ẹ̀ lórí ayé rẹ ni. Lé sàkálíà yóò dúró bẹ́ẹ̀, yóò dúró bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà rẹ, yóò dúró bẹ́ẹ̀ lórí iṣẹ́ rẹ. Ai masáìdà yóò dúró bẹ́ẹ̀ ní gbogbo ayé rẹ. Mẹ́sẹ̀kátàlíà tó sì mọ̀ pé òun ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Hallelujah, hallelujah. Àwa tá à ń gbàdúrà fáwọn àwa prayer warrior, tá à ń gbàdúrà, tá à ń fọ, tá à ń ran àdúrà lọ́wọ́ nínú àdúrà yìí, aago 3 látọ̀la lọ ni. Ìwọ tó bá ti wà ń bẹ̀, ẹ̀ nọ́mbà tá à ń lò ní àwọn èèyàn tó wà ń bẹ̀, àmì nọ́mbà tá à ń lò ní is 857-216-6700, 857-216-6700. Access code is 889788, 889788. So àwa tá à ń gbàdúrà fáwọn ọmọ ẹnìkejì wa yẹn, ẹ wò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ láti ní lọ 3 p.m. Eastern Time títí di ọjọ́ 7. Ẹ wò, so àdúrà àti bẹ̀rẹ̀ láti máa fàdúrà làwọn èèyàn lọ́wọ́. Bó dọ̀ kí Ọlọ́run kó ṣe ìyanu, ó dọ̀ kí Ọlọ́run kó bú jáde lórí ayé rẹ̀, ó sì dọ̀ kí owó sì rí bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ ká sùúrù ọ̀fẹ́. Mo ya omi ìsí mọ́, agbára Ọlọ́run kó wọnú omi yìí lọ. Gbogbo èèyàn nínú ọjọ́ 7 yìí tá à ń gbàdúrà yìí, iṣẹ́ ńlá tí ń mẹni lẹ́ni gíga láyé, iṣẹ́ ní ńlànà fún yàn. The Bible say the gift of a man shall make a way for him. Ẹ̀ tá a bá ti ń bọ̀ nínú àdúrà yìí, ohun tó jẹ́ bí iṣẹ́ rẹ, mo fẹ́ kó mu dání pẹ̀lú ẹ̀. Ibi iṣẹ́ ni láti ń gbẹ́ni tó ń sọ ní gíga láyé o.
Iṣẹ́ tó o dẹ̀ fẹ́ ní tó o ní, ọ̀pọ̀lọpọ̀ ló níṣẹ́ tàgbà iṣẹ́ yóò yẹ òun. Ọ̀pọ̀lọpọ̀ ló níṣẹ́ pé iṣẹ́ yóò tẹ̀ yẹ mí. Ibi tó fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ kàn, ohunkóhun tó fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ kàn, mo fẹ́ kó mú wá sínú àdúrà yìí. Ohunkóhun, ohunkóhun tó fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ kàn, ohunkóhun, ohunkóhun tó fẹ́ kí Ọlọ́run kó mí sí, ohun tó ẹ ẹ ẹ ẹ ó ní báwo la ṣe mọ̀ pé òun ni Ọlọ́run? Ìgbà tá a bá rí pàṣẹ àtàgbà, ìgbà táwọn èèyàn bá rí ìyanu, ìròyìn ayọ̀ àdúnṣẹ́, ìròyìn ayọ̀ àdúnṣẹ́. Mo lè fẹ́ kó má fi ọkàn rẹ sọ pé one hour ní 2 hours, ó lè jẹ́ 5 minutes. Ẹ jẹ́ mọ̀ pé kò lè jẹ́ 5 minutes náà, ẹ má yẹ kí n tàn yín. Ẹ o ṣáà ṣe ọkàn ẹ payá, ṣe ọkàn ẹ payá ni, má fún ẹ lákòókò, ṣe ọkàn ẹ payá. Á ṣòro ọ̀fẹ́ nìsín. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó bá wọn gbé, kí àlàáfíà Jésù kó jọba lórí ayé rẹ, kó lọ, kó lọ ṣeré, ojú òní tì ọ́. Mo gbàdúrà fún ẹnìkan kí ilẹ̀ ọ̀la tó mọ́. Mo ní kí Ọlọ́run kó fi ogun ayé rẹ hàn ọ́, kó sì kọ́ ọ ní ọ̀nà àbáyọ. Ah, èèyàn kan gbọ́ o, àṣẹ Olódùmarè ni, ó dandan ni. Mo ní kí Ọlọ́run kó fi ogun ayé rẹ hàn ọ́, kó sì kọ́ ọ ní ọ̀nà àbáyọ. Ẹnìkan mo sọ̀rọ̀ yìí sí o. Mo ní kí Ọlọ́run kó ṣí ojú rẹ lónìí, kó fi ogun ayé rẹ hàn ọ́, kó sì kọ́ ọ ní ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì o lè rí nǹkan míì kí Ọlọ́run má fi ọ̀nà àbáyọ hàn yàn. Wòlíì lè rí nǹkan, ẹni tó ń ṣe ọ́ rè, ọ̀nà àbáyọ wa ń kọ́ bàbá ẹ o. Wòlíì lè rí nǹkan, ṣùgbọ́n ọ̀nà àbáyọ wa ń kọ́. Mo gbàdúrà ráàlì àlíkà péèrè kùtàlì káfẹ́dà, Ọlọ́run tó fi hàn ọ́ kó tó wá kọ́ ọ ní ọ̀nà àbáyọ fún ọ̀nà àlùyọ tó fi bọ́ lọ́wọ́ ogun náà lónìí lórúkọ orí ọ̀fẹ́ yẹn kó dájú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Lọ́la láago 6, 6 a.m., 6 a.m., 6 a.m. Eastern Time, 5 p.m. Eastern Time, and 9 p.m. Eastern Time. I'm talking about American time now. God bless you. Look, look, look at what time. In Nigeria, 10 o'clock. London, 10 o'clock by 5, 11 in the morning, and 2 a.m. in the night. God bless you.